Ibà jẹ́ ọ̀kan gbòógì nínú àrùn tí ó máa ń dàyàn láàmú. Kódà àwọn olóyìnbó sọ pé ìwọ tí o bá kọ́lé ti ibà, o kọ́lé ti ikú. Ṣe rí àrùn ibà, àwọn olóyìnbó máa ń pè kan ní chronic malaria, wọ́n tún máa ń pè kan ní acute malaria àbí chronic typhoid. Ṣe rí wọn, a ní ibà jẹ̀dọ̀jẹ̀dọ̀, a ní ibà ọ̀rẹ̀rẹ̀, a ní ibà pọ́njúpọ́tọ̀. Ṣe rí àwọn ibà yìí lọ́lọ́kanòjọ̀kan wọn, wọ́n ní bí wọ́n ṣe ń dá wàhálà lẹ̀ sí àgọ́ ara. Kò ń ṣe ẹni tí ẹ̀fọn bá jẹ nìkan ló máa ń ní àrùn ibà. Kódà ẹ̀fọn lè má jẹ rárá rárá tí wàá dẹ̀ sí ní àrùn ibà, torí pé tó bá stress ara ẹ̀ débì kan, tí immune system ẹ bá break down, o lè ní àrùn ibà. Ìwọ tó pé o máa ń ní ibà lóòrèkóòrè, bóyá AA ní genotype ẹ o, àbí AC o, àbí SS àbí AS, àwọn àgbo tí o lè ṣàjọ rèé tó yẹ pé o lè máa mu ní òrèkóòrè. Tá a bá fẹ́ tán àrùn ìṣòro ibà, a lọ wá egbò ẹ̀gbẹ̀sì, a wá àlùbọ́sà eléwé, ìpẹ̀ta, egbò ọ̀pẹ, ewé ìbẹ́pẹ, ewé epín àti ewé máńgò. Tá a bá kó gbogbo àwọn kinní yìí papọ̀, báwo la ṣe máa ṣe wọ́n? À á kó gbogbo ẹ̀ sínú agbada tí à ń gbé ní apẹ àbí pot. À wá wá omi dùn tí wọ́n pè ní omi ògì, à á dà sí, à wá sè é ní àgbo. Tá a bá wá sè é ní àgbo tán, à á máa mu 100 ml, 100 ml ní ẹ̀ẹ̀mejì lójúmọ́, láàárọ̀ tá a bá jẹun tán àti lálẹ́ kí a tó sùn. Tá a bá mú bẹ́ẹ̀ fún bí ọjọ́ 5, àjíǹde ara jẹ́ wa. Kódà kò ní tán àrùn ibà nìkan o, gbogbo àrùn tó bá wà lára wa tó yẹ pé ó lè máa mú wa kí a máa dry, ká máa jáfáfá, gbogbo ẹ̀ ló máa yọ kúrò. Ẹ tẹ̀lé wa lórí Instagram, TikTok, Facebook @AṣíwájúElégbòogi fún ẹ̀kúnrẹ́rẹ́ lórí àwọn àlàyé mìíràn lórí àìlera àti bí a ṣe lè tán ìṣòro wọn. Ó dàbọ̀. Kindly follow us on Facebook, TikTok, Instagram, and YouTube @AṣíwájúElégbòogi.